Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọpẹ́ ìfá ẹ̀rọ lè ṣe pàṣẹ òkú àná ni wọ́n ṣe ní pẹ́tù. Ọpẹ́ ìfá àṣírí SP ọpẹ́ ìfá ọmọ CSP Ọmọlọ́lá òkú àná ló wọ́n ṣe ló ṣe pé pàṣẹ. Àwọn èèyàn jakọjakọ gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ní kàlẹ́ pàṣẹ jíbọ́lá. Former commissioner of police gbogbo Èkó, bàbá Láre Ìṣọ̀lá, wọ́n bẹ́ẹ̀ ní kálẹ̀ àbá ẹ̀ka láàrọ̀. Ilẹ̀ bí ike bí ike ohun tó rí kọjá àbákàrà bí ó ká má ṣe mọ́. Ikú tí ò bá ti lè pa ní tó bá jìnnì ní fìlà ọmọlẹ́yìn kàdùn. Akéwì kò sínú náà tẹ́ ẹ bá káwọn eléyìí ó bá yín kì wá kì í délédélé tó bá tó jẹ́ lórí rédíò sọ̀rọ̀sọ̀rọ̀ dáadáa ni gbogbo Ọ̀ṣun State kò sẹ́ni tí ò mọ̀ bí ike bí ike lórúkọ ẹ̀ ìbá sí òṣè làbàkà gbogbo. Former Commissioner of Police, Lagos State, Èkó alómisálẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ wà ó. Bàbá ń bẹ̀rẹ̀ kalẹ̀ ọ́. Bámi Láre Ìṣọ̀lá, ẹ̀sùn mọ́jọ́, ẹ̀sùn gbogbo gbà. Bí ike bí ike, òkò náà ní múlẹ̀ láàbá kàbí òtí mọ́ ẹ̀yà àgbàná ní ìwọ́n bí aláàbí ò lágbára lọ. Ẹjọ́ kò sáyè láti máa ná. Àṣìlérò náà fẹ́ sọ. Kò sáyè mọ́ dára. Bí ike bí ike mọ̀ ṣe. Òun tó bá lè wú bí ike bí ike kó dúró síwájú bàbá sójú wọn lẹ́kọ́ máa ná o. Owó ọpẹ́ ló ná. Pírísẹ́ńtà àdúró gbogbo. Àwọn èèyàn ńlá ńlá gẹ́gẹ́ bá ti sọ. Wọ́n bẹ ní kàlẹ́ lè ní o. 24th of May. Ọjọ́ 24 oṣù karùn-ún ìyá 2025. 24th of May. Ọpẹ́ ìfara ṣíní ló gbé gbogbo wa débi. SP ọpẹ́ ìfara ṣíní. Òkú àná náà ṣe kúnlẹ̀ àbákàrà bí olójẹ́rú àgbẹ̀. Commissioner for Commerce, Ọ̀ṣun State, ọ̀gá wa, aláàánú mi, tí ìbátan kó lúwa mi máa sọ ojú wọn lágbogbo jù. Àtọ̀dá jẹ́yọ̀ ògùnkà ẹ̀ mọ́ṣọ́. Bùnmi jẹ́yọ̀, ọmọ olóògùn wa pẹ̀lú. Alẹ́ gbogbo àtẹlẹlọ́lọ́ tó mú. Àtọ̀dá lóní bọ́jọ́jọ́ lọ́bọ̀dún lóbùn lọ́jọ́ ìjọsí.
Ó ní ẹ bá máa mú lọ́wọ́ òun kì í jẹ́ ọmọ pẹ́jápẹ́já o. Wọ́n jẹ́ lọ́dún lọ́mù lọ́jọ́ jọ́sìn. Ó ní ẹ bá máa mú lọ́wọ́ òun kì í jẹ́ ọmọ bẹ́ẹ̀ pẹ́ ọ̀nà tó dá. Ó ní wọ́n jẹ́ fún díẹ̀ ọ̀rọ̀ òjọ̀tọ̀. Ìtòlúṣọlá Ọmọtúndé ló bá dùn lóhùn lọ́jọ́ jọ́sìn. Ó ní ẹ bá bàrẹ̀ lẹ́sẹ̀ wọ́n pè wò. Ẹlẹ́jì ní ẹ̀rọ wà lórí ìpínlẹ̀ ọ̀hún ọba. Rọ́pọ́lájọ òbí tó ẹ̀ṣọ́. Ọmọ lòmù. Ọmọ lòmù wọ́n. Àtọ̀dá. Àtọ̀dá o. Ọmọ lòmù wọ́n. Yeah. My travel experience. Ìlú òyìnbó tó di Ìkẹjà fún wa lónìí. Ìlú òyìnbó tá a lọ bí ẹni lọ fún ṣe lòní ojú wa. Ẹ̀gbọ́n làwọn bá wọ́n sí mi nìyẹn. Òun ló lánàá ní 99 ẹ̀yìn ọ̀ṣọ́ wa tọ́da. Òun lọ́wọ́ bá rán. Òun lò jíṣẹ́ tọ́lọ́wọ́ bá rán. Àwọn kankan lọ́lọ́wọ́ bá rán pé ilẹ̀kùn lóyìnbó làbàkà láti ṣe ìbò pàtó àti òkèdèrè. Àtọ̀dá jẹ́yọ̀ bàbá sáfẹ̀. Ọba Mọ́túndé ní ìwọ́bẹ̀ òlẹ́ òjò wọn tọ́lá. Commissioner for Commerce. Gbogbo Ọ̀ṣun State. Ẹ bá tọ́jú gọ́fúnà Michael Jackson. Adeleke Ìdìmọ̀lá. First citizen yẹ Ọ̀ṣun Pàṣẹ. Àtọ̀dá jẹ́ ẹ̀ṣọ́ wa. Ẹ̀ṣẹ́ ẹ̀kọ́ àdó tí mi pàṣẹ. Ọlọ́run ló ń sí mi pàṣẹ. My first travel. Pé mo máa gẹ́gẹ́ lọ lu òyìnbó. Ìlú London ní 99 ọ̀gbọ́n ní pàṣẹ. Àtọ̀dá jẹ́ ọ̀nà lọ́rùn. Ẹ jẹ́ ọ̀nà ọ̀nà ṣe. Reverend Bùnmi Àtọ̀dá Jẹ́yọ̀, Commissioner for Commerce, presently, Ọ̀ṣun State. Alákùn Fẹ́mi ẹ̀kọ́ ọ̀kàrẹ̀ bàbá. Alábẹ́ ọgbọ́n. Ọgbẹ́ ẹ̀fọ́. What do you want? Kí ló fẹ́ kankan ọ̀gá wa? Ọgbọ́n ọba fẹ́ la máa ṣe pàṣẹ. Ìwọ ló pé pàṣẹ. Ògo kálẹ̀. Ọmọ rẹ̀ bíi custard. Bá a ṣe débìlẹ̀ ní ojú bọ́lá lábàgà màṣọ ní ṣe nọ́mà. Bó ṣe máa ń ṣe màṣọ. Àbúkà ilé èkó. Àbúkà ilé èkó ṣo. Àbúkà ilé èkó ṣo. Small day, small day. Láàtọ́jú akolo akíyàn. Happy birthday to you in advance. Agolo money. Ẹ tọ́jú lókòso ṣokùnfà. Àtìlárí àbẹ̀ṣọ. Thank you. Àmúgà. Bó ṣe máa ń ṣe yẹn. Báwo rìn? Òun bá kì í máa ṣe bí ṣe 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 fún dédé ní àbí ojú wa máa fi sú ẹ̀. Torí wọn náà, ó stop láti máa base mi bàṣọ, láti máa surprise mi bàṣọ. Èmi náà máa fi sú ẹ.
Búgà wa ṣọ́rẹ́ èrè lágbára lọ. Èyí tó ti dá oníbàjẹ́ máa tó. Ó ti lówó kò lówó mọ́. Àgbà nínú àádọ́wò ní Màṣọ. Ọlọ́run má fi sọ̀rọ̀ ẹ̀ láì ojú wọn lábúgà. Ìyá agolo jíjà kí mo ṣe agolo mọ́nì. Ìyá ṣoko bá lọ kó sọ mọ̀ ṣe. Àwòtẹ́lẹ̀ àṣoṣo. Jọmọ pọ̀ wá. Oil and gas. Aláṣẹ Surprise Hotel. Ìyẹn ní gbọ̀ngàn ojúmọ́. Gbọ̀ngàn Lúmi. Aláṣẹ Surprise Hotel. Gbogbo gbọ̀ngàn. Oil and gas. Ọkọ̀ alájà àmọ́ṣọ́. Ọjí oil and gas hotel adáyẹ̀tọ̀ kó kalẹ̀. Èèyàn kúnlẹ̀ akẹ́bàjá bí ọlọ́gbọ́n. Orúkọ náà lè ṣàmì ṣàmì alábà òkú. Ọ̀gá rẹ̀ ṣàmì alábà. Ọmọ Musa Muhammed ọ̀pọ̀lọpọ̀ super lọ́gbọ́ Èkó. Ṣàmì alábà ọ̀kẹ́ dáadáa. Mùsùlùmí mo ni ó máa tẹ̀lé wọn. Mùsùlùmí mo ni ó máa tẹ̀lé lẹ́nu. Àwọn tó gbà lẹ́nu tí wọ́n bá ti tọ́nu fún ọ ní ìgbànú mọ́tò sọ̀nù sọ̀nù. Ọkùnrin àwọn ní ìgbànú. Àdìgbò ti tó ká méjì ní pé lọ́wọ́ ẹ̀ àwọn òbí ṣe wí. Wọ́n wí bẹ́ẹ̀. Sọ pé ó fọ́ pátá. Bàbá méjì ìtorí all the way from Lagos. Ó lẹ́nu náà. DJ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Magic finger ẹ̀mọ́ṣọ́. Ìtorí ìlú ọ̀ṣọ́. Bàbá méjì ara. Ó fọ́, ó fọ́, ó fọ́, ó tún. Ó fi rówó ní kúnlẹ̀ náà bá kàlà bí ó máa bẹ tó tóbi. Ojú ìdílé ó yà sọ pé ẹ káàbọ̀ sí ilé agbára bá ṣẹ́kù. Wọ́n ní mo lẹ́rù kúrò ní disciples. Wọ́n ní iná ìwà aṣọ tẹ̀kọ́ apá. Àwọn ni wọ́n ká ní sọ́dà sókè kó kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Oṣù Kàtíkò. Alaba. Oya, mo rí Àjíbọ́lá gbogbo ẹ̀. Ó ṣe wà lábá Kàtíkò. Gbogbo Àkúrẹ́, gbogbo Ondo State, gbogbo Èkó. Àjíbọ́lá gbogbo ẹ̀. Ó wọ́n ṣe gbogbo ẹ̀ Àjíbọ́lá ló jẹ́. Olórúkọ mi. Alaba Kàtíkò ní gbogbo ayé mọ̀ sí ojú ẹ̀. But Jíbọ́lá gbogbo ẹ̀ ló jẹ́ gbọ́gbọ́gbọ́. Orí wọn náà bá jẹ́. Ọlọ́ba àdúrà. Òun bá sá. Ẹ tí ẹ mọ̀ orí wa ló ń jó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.